Tó mean láti sọ pé third, but o lose count, o mọ one two three ẹ̀ mọ́ ibi torí ẹ̀ ti tó ti gbálẹ̀. Àwòrò àjọ dá way forward sílẹ̀ ni, àbí you part of way forward láti pé ká sort problem tó wà nílẹ̀ yìí láàrin Onítìrí màmá wa àti Chief Sunday Igboho àti bàbá. No, in particularly she, Onítìrí and Sunday Igboho la torí ẹ̀ set kìíní yẹn up. We did all we could. Ìwọ bí Prince ló gbé onífáwá, ó wà nínú group náà. Táíwò ilé agbára bí aṣojú gbogbo wa, àbí 10 la wà nínú ẹ̀. Àṣe gbogbo ohun tán ní kẹsẹ̀ yín lẹ́gbẹ́ onífáwá. Onífádẹ̀ ní kẹ́ fi obìnrin náà lẹ̀ pé á ṣàṣeyọrí. Wọ́n ní kẹ́ fi ọmọ ìyá oníyàá lẹ̀ pé ó máa ṣàṣeyọrí. Kò dẹ̀ ń ṣe ẹni yẹn nìkan ló ti sọ. Ṣe bẹ́yìn lẹ mú onífá wá? Ìwọ àti Prince lọ pé Prince, mi ì mú nọ́mbà máà náà. Ṣe bẹ́yìn lẹ mú wá? Ó dẹ̀ ní kíkẹ́ fobìnrin lẹ̀. Ẹ̀dì adẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́ni pé kán ṣe. Ẹ̀yin ṣáà ó wà ńbẹ̀. Ká ló sí inú group yẹn sìn, wèrè tó wọ̀ máa nítorí pé ò mọ nǹkan kan ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ gbá wa ní àtẹ̀mọ́, almost 400,000 ní bí òtàn gbélẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. A dẹ̀ dáwọ́ àwa bíi 10 yẹn. Àwa 10 gbogbo akọ́lá dá o, torí mo rántí tí mo bá ọmọ mi kan fà á pé kó lọ yọ owó tó kù nínú aṣojú ẹgbẹ́. Wọ́n yọ nínú aṣojú ẹgbẹ́, wọn náà tó fẹ́ gbà lọ́wọ́ àpọ́n lọ dá padà sí aṣojú ẹgbẹ́. Mo ní kò sí tó jọ. Mo ní ṣèbí Yorùbá Nation kan náà ni ó wà fún. Tó bá rántí bí orí ẹ̀ ó ti gbálẹ̀, ò rántí nǹkan kan mọ́. Ìwọ àti Prince, ìgbà yẹn lẹ wá wọ wèrè àti àwọn míì ní àárín ara yín tẹ́ ṣe wá ṣe àbòsí. Wípé ẹ̀ mọ nǹkan tó tán sọ fún yín. Wọ́n lóbìnrin yìí ló máa ṣe àṣeyọrí iṣẹ́ yẹn. Chief náà dẹ̀ mọ̀ pé wọ́n lè jọ ṣe àtìgbà tí tó fún ara ẹ̀ withdraw ara ẹ̀. He intentionally withdrew himself. Wọ́n á sọ àwọn nǹkan míì sí tó dùn obìnrin yẹn gangan pé ah, ọkùnrin chief ó withdraw lọ all of a sudden. Gbogbo rọ́pò wọn ní pé kó wá lọ Nàìjíríà, kó wá lọ ṣe rally inú gbogbo rọ́ ni gbogbo yẹn. Obìnrin gan ló sọ pé wọ́n máa ṣe mask tó máa jọ Ìgbòho. A lot of things ló wà nílẹ̀ tẹ́yìn kan ò mọ̀, tó jẹ́ pé wọ́n kàn dá rúdurùdu lẹ̀. Chief mọ òótọ́ ọbẹ̀. Chief mọ òótọ́ ọbẹ̀. The only thing ni pé bàbá ò pẹ̀lú team wọn. Nǹkan tí chief fi withdraw nìyẹn, pé òun ò fẹ́ dá bàbá. Ibi tí ayé dẹ̀ ti ń bàjẹ́ gan nìyẹn. Amẹ́ríkà ní bàbá àgbàlagbà. Bàbá yẹn nígbà yẹn, ká ní chief fẹ́ ṣe kó wọ́n rọra fi bàbá sílẹ̀, kó wọn àtobìnrin dẹ̀ ṣiṣẹ́ yẹn dé ibi èrè. Tó bá dẹ̀ ti ṣe tán, bàbá ló máa declare Yorùbá Nation, ó tán. Kí ló wà nínú ẹ̀? Obìnrin lóun kò lóun fẹ́ ṣe president. Ìwọ idiot tí àwòròwòrò yìí, ẹ̀yin youth, nítorí ọmọdé ni ẹ́, you're youth, you still like 50, under 50 or almost 50. Ẹ̀yin lẹ lè jẹ governor. Onítìrí.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Ìyè Dára kò wẹ̀ ni mò ń jẹ́, Ìyè Dára kò kò kò. Mo kíwa gbogbo ibikíbi tá a wà wà jíǹdára máa jẹ́. Mo ti ní ọ̀rọ̀ àwọn ọmọ mi ìnira ìkankan nínú àwọn nǹkan tí mo bá rí pé ó wà vital tẹ́ ní láti gbọ́, òun ló kù láti ọ̀dọ̀ tèmi tí mo máa máa gbé jáde. Fídíò Quench B, mo Quench B, mo ti ní mi ò gbé fídíò ẹ mọ́, àbí kò yẹ báyìí? Ṣùgbọ́n sórí fídíò eléyìí ti tó ṣe ìtàn wájú sí mi, mo rí àwọn àlàyé kan bẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ sẹ́yìn sẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ lè máa rò pé bóyá irọ́ ni, tí mo ní láti tó dẹ̀ ti wá sọ jáde látẹnu ẹ̀ fún confirmation, kí àwọn èèyàn lè mọ irú ìṣẹ̀dá tí ẹ jẹ́. Àwọn tó bá ń rí yín, wọ́n á máa rò pé èèyàn ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹranko better yín, ẹ kò dáwọ́ ènìyàn bóra ni. Ọ̀rọ̀ yìí àbí mi ṣé torí ká gba orílẹ̀-èdè, orílẹ̀-èdè gbígbà tí kì í ṣe family kan, ẹbí kan, èèyàn kan, orílẹ̀-èdè. Wọn ò sọ pé state, wọn ò sọ pé city, wọn ò sọ pé village, wọn ò sọ pé street, wọn ò sọ pé family. Nation tó jẹ́ sí wípé àjọmọ̀ ni. Àníṣe mò ń sọ fún wa wípé ẹ̀yin èèyàn mi, nǹkan kan tí mo fẹ́ kí èèyàn ọmọ mi ìnira kẹ́ lọ́mọ ni wípé kò lè sí division ní movement yìí. Kì í ṣe bàbá Akíntóyè àbí Ìgbòho àbí bàbá Yílóge nìkan ni leader. Àìmọye àwọn oríṣiríṣi tí wọ́n wà, àwọn èèyàn kàǹkàǹkà tó wà ní movement yìí. Ṣùgbọ́n ó lè jẹ́ orúkọ bàbá Akíntóyè, bàbá Akíntóyè òun là ń pariwo. Ó lè jẹ́ pé orúkọ bàbá Ìgbòho, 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 torí àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe la ṣe ń pariwo yẹn. Kì í ṣe pé àkàn déédéé pariwo yẹn. Kò wá mí pé bí a kò sí àwọn another leaders, wọ́n pọ̀, wọ́n wà. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ ti gbọ́n sìn wípé wọ́n lọ, wọ́n dá group sílẹ̀ wípé kí wọ́n parí ìjà láàárín Onítìrí àti bàbá Ìgbòho minus bàbá Akíntóyè. Wọ́n dẹ̀ lọ dá group lẹ̀. Ṣèbẹ́ fi tí ara yín gbọ́ lẹ́nu ẹ̀? Màá tún wá replay ẹ̀kẹ́ tó tún gbọ́ again sìn bí wọ́n ṣe lọ gbé onífá wá, bónífá ṣe dífá, iye owó tí wọ́n ná, èyí tó sọ nìyẹn o. Àwọn èyí tí wọ́n ti gbé ẹbọ kàǹkàǹkàǹkà, ẹ ṣáà mọ̀ pé mo máa ń sọ fún yín. Ìyẹn nìkan tó wá kọ́, màá tún mú yín tàbáyé. Wọ́n tún ti ń plan mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oògùn ti pọ̀ jù. Tí ò bá jẹ́ wípé àwọn náà máa ń bọ́ síta tó máa sọ pé bàbá Akíntóyè ó ń ṣoògùn, ó ń jó màálù dúdú, ó ń jó òbúkọ dúdú, ó ń ṣe kinní kan, wàhálà ìbéyà ní ríro. Ṣùgbọ́n torí pé nǹkan tẹ̀yìn ń ṣe tẹ́ ṣe worst, ẹ wá fẹ́ máa fi Àràbù yẹn fún ẹlòmíì torí kí ẹ lè kan ẹni yẹn mọ́gi, káwọn èèyàn lè rí ẹni yẹn ní ẹni bí láyéláyé. Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ máa bá mi ká lọ. Ó yá, ẹ jágbó.
Bàbá Lẹ́gbà to describe the third màmá wa àti Chief Sunday Igboho àti ènìyàn to describe the third person. Ò ń gbé owó lé ìyá ẹ lórí, ò ń describe ìyá ẹ, mumsy ẹ ló describe sí voice note tó ṣe yẹn. Kò ń ṣe Onítìrí, kò dẹ̀ ń ṣe Àjàkáyé, kò dẹ̀ ń ṣe èmi Queen B. Èmi làkàndá ènìyàn to describe the third person tó mean láti sọ pé third, but o lose count, o mọ one, two, three ẹ̀ mọ́.
Sọ̀rọ̀.
Ibi tó rí ẹ̀ tí tó ti gbálẹ̀. Àwòrán àjọ dá way forward sílẹ̀ ni. Àbí you part of way forward láti pé ká sort problem tó wà lẹ̀ láàrin Onítìrí, màmá wa àti Chief Sunday Igboho àti bàbá.
Ẹ máa gbọ́ o. Ok, àti
No, particularly ṣe Onítìrí and Sunday Igboho la torí ẹ̀ set kìíní ẹ̀ up.
Torí bàbá Ìgbòho àti Onítìrí.
We did all we could. Ìwọ bí Prince ló gbé onífáwá, ó wà nínú group náà. Táíwò ilé agbára bí aṣojú gbogbo wa, àbí 10 la wà nínú ẹ̀. Àṣe gbogbo ohun tó ní kẹṣẹ ilẹ̀ gbé onífá wá. Onífá dẹ̀ ní kẹ́ fi obìnrin náà lẹ̀ pé á ṣàṣeyọrí. Wọ́n ní kẹ́ fi ọmọ ìyá oníyàá lẹ̀ pé ó máa ṣàṣeyọrí. Kò dẹ̀ ń ṣe ẹni yẹn nìkan ló ti sọ. Ṣe lẹ́yìn lẹ mú onífá wá, ìwọ àti Prince lọ pé Prince, mi ì mú nọ́mbà máa ná.
Ṣé ń gbọ́?
Ṣe lẹ́yìn lẹ mú wá? Ó lè ní kíkẹ́ fobìnrin lẹ̀. Ẹni a lè ṣe gbogbo nǹkan tẹ́ni pé kọ́ ṣe. Ẹ̀yin ṣáà ó wà ń bẹ̀. Ká ló sí inú group yẹn sìn, wèrè tó wọ̀ mú wa nítorí pé ò mọ nǹkan kan ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo iṣẹ́ tẹ̀lé bẹ̀rẹ̀ gbá wa ní àtẹ̀mọ́, almost 400,000 ní bí òtàn gbélé lọ́jọ́ náà náà.
Kí ni mo sọ fún yín? Kí lẹ gbọ́? Almost 400,000. Prince tó wá ń sọ nísìn, Quench B, tó ń sọ wípé àwọn ló lọ gbé onífá wá.
Kò ń ṣe wípé ẹ̀yin torí Prince rò wípé èèyàn rẹ ni Onídìrí lóòótọ́ lẹ́jọ́ form group yẹn, ṣùgbọ́n ẹ̀yin lẹ́jọ́ rojọ́ tẹ́ ẹ jọ sọ̀rọ̀ wípé tó bá ní ọ̀nà tó lè gbé gbà, ẹ̀yin lè engineer àwọn prince kí wọ́n bá wọn wá àwọn èèyàn wá, but not in a devilish way. Torí ní ìgbà tí prince wá gbé onífá wá, ṣe bẹ́ẹ̀ padà lọ ń contact onífá lẹ́yìn prince. Ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ lọ ń contact onífá, ẹ sọ iye nǹkan tẹ ní kí onífá yẹn kó wá máa ṣe fún yín, tó ń ṣe fún yín, àti iye owó tẹ ná tí ẹ ní kí ó má jẹ́ kí prince àtàwọn tó kù kí wọ́n mọ̀. Lórí ọ̀rọ̀ Ìgbòho ni o. Ṣé mọ̀, ẹ̀yin tẹ́ bá ń follow àwọn fídíò mi, ẹ rí wípé mo máa ń tẹnu mọ́ kíní yẹn gan, even lórí live show, wípé àwọn people yìí ná burúkú owó lórí oògùn ṣíṣe. Tẹ́ ẹ bá mọye owó tí wọ́n ná, ṣé ẹ rí Queen bí yìí, ẹni òfò, ẹni àdánù ní tí pọmọ́ rẹ balùwẹ̀ o, Ọlọ́run máa lẹ̀ ẹ́ lókò pa ní ìkà ní woman yìí, ìkà. Tẹ́ bá rí bí Ìgbòho ṣe respect ọmọbìnrin yìí, tẹ́ bá rí bá ṣe ń pọnlé bí èèyàn gidi, abálájọ tó gba 10 million lọ́wọ́ ẹ̀, iṣẹ́ burúkú ọwọ́ ẹ̀ ló ń gbógun tiẹ̀. Abálájọ òun ló ní 10 million ọjọ́ sí tí wọ́n níyàn kan tó lóun fẹ́ ṣe fámì, tí wọ́n ná gbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ́ pé kinní kan, torí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, òun náà ní gbogbo iléeṣẹ́ ń jalú ẹ̀. Tẹ́ bá mọ iye owó tí ọmọbìnrin yìí àti kọ́kọ́sí ẹ̀ àti àwọn Florence àjàkálẹ̀ àrùn àti gbogbo wọn tí wọ́n dá owó, tẹ́ bá mọ iye oògùn, kì í ṣe babaláwo nìkan, aláàfáà tàwọn ní wòlíì náà nǹkan lórí Ìgbòho. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kóògùn ti Ìgbòho, wọ́n kóògùn ti Ìgbòho, wọ́n kóògùn ti Ìgbòho, wọ́n kóògùn ti Ìgbòho. Irú oògùn wo? Kò í ṣe oògùn pé kó kú o, kí wọ́n rí mú ṣíkún, kán fi orí ẹ̀ báyìí, kán fi sábíyá báyìí, kán wá máa tún ẹ̀ báyìí, kán máa yí báyìí, ká máa yí bí steering, wọ́n á máa yí bí steering, wọ́n á wá máa yí orí Ìgbòho bí steering, wọ́n á rárá máa yí, wọ́n á máa yí, wọ́n á máa yí bí steering. Nǹkan tó ń ṣe nìyẹn o. Kí Ìgbòho tó jẹ́ pé kó lè jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí Dúpẹ́ bá ti lè sọ fún Ìgbòho báyìí pé Ìgbòho ó yá dìde, Ìgbòho náà nílé rò lẹ́ẹ̀mejì, ó yá di gidigidigidigidi. Àléṣù làwọn people yìí. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Kì í ṣe fún àṣeyọrí nǹkan gidi o. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀. Wọ́n ló ń gbé babaláwo, wọ́n ń consult Ifá, wọ́n ń ṣoríṣiríṣi nítorí kí Dúpẹ́ lè láṣeyọrí. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ń rí láti bẹ̀rẹ̀ declaration? Wọ́n ṣe kírígìdì ògùn kí ó lè wà successful, reclamation, occupying. Ṣé rí eléyìí tó lọ ṣe lẹ́nu ọjọ́ mélòó kan tó tún bu wọn lọ́wọ́ ẹ̀ tí wọ́n pè ní kí náà pé Adelé? Tẹ́ bá mọ iye oògùn tí wọ́n ṣe, tẹ́ bá mọ iye owó tí wọ́n ná, tí ẹ bá mọ iye babaláwo, adáhunṣe, oníṣègùn, wòlíì, aláàfáà tó ná owó fún. Torí ìdí kíni? Torí kíni? Wọ́n fẹ́ kó wà successful, kán lè gboríyìn. Kì í ṣe wípé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ìfẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn eléyìí ò ṣe nǹkan kan, Onítìrí ò ṣe anything torí ilẹ̀ Yorùbá, fún ọmọ Yorùbá, àbí láti rí Yorùbá nation gbà. Ó ń ṣe nítorí kó lè gba oríyìn, kó lè gba ògo. Ẹjọ́, oríyìn wo ló wà nínú ipa fẹ́ gba orílẹ̀-èdè ju wípé tá a bá gba orílẹ̀-èdè yẹn lódìdí, oríyìn fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá? Ẹni tó máa kẹ́yìn òun kọ́ ló máa ṣáájú, ẹni tó máa ṣáájú kọ́ ló máa kẹ́yìn. Nǹkan tó ní kálukú bá mọ̀ kó múlẹ̀, ká jọ kó papọ̀, ká rí gbà. Ibi tí mo mọ̀ tó rí yìn wà nìyẹn o. Ikú nǹkan tí Onítìrí àtàwọn Quench bí àwọn àjàkálẹ̀ àrùn gbogbo wọn, ikú àtolórí kolo títí Ayọ̀ Brown, gbogbo wọn, ikú nǹkan tó fẹ́ kú leléyìí àti ìjìnlẹ̀ kí wọ́n lè sọ pé àwọn ni, torí wọ́n ti jánu kọjá rádaràda. Bàbá ń sin òkúta, bàbá Akíntóyè ó ń sin òkúta fún wọn ní bó bá pẹ́, bó bá ti ń sin òkúta gan. Ẹ̀yin Yorùbá, ṣe bẹ́ẹ̀ sọ wípé omi tóró igan á padà yàtọ̀ ní. Ṣé lẹ́nu ìgbà tí àwọn bàbá rọra ń fi ọpọlọ àtọgbọ́n orí ta fi ń rìn lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, àti èyí tí Onítìrí over èyí ẹ̀ tó dé, ẹ fi ìrìn àjò Onítìrí, ẹ fi compare èyí tí èmi àti yín gbogbo wa ta jọ ń ṣe tẹ́lẹ̀ lọ́dà leadership bàbá Akíntóyè, ẹ wá fi compare ara wọn. Èwo lẹ like jù? Èwo lẹ nífẹ̀ẹ́ sí jù? Èwo ló jẹ́ reality? Èwo ló jẹ́ fantasy? Èwo ló jẹ́ talk talk talk? Ìjà tí ẹ̀ ń rojọ́ púpọ̀ nígbà yẹn? Ṣé bàbá Akíntóyè máa ń rojọ́ púpọ̀ nígbà yẹn? Rally gan jẹ́ ajẹ́, torí bí rally ṣe lọ bí ló lọ bí ló lọ bí ló lọ bí bẹ́ẹ̀ làwa tá wà lórí social media là ń pariwo ńlá lá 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 lá.
Àtìgbà tí wọ́n mà ti dé, tó Onítìrí mà ti dé o, táwọn eléyìí ti switch sábẹ́ ẹbí wọn, a ò gbárùwó kankan. Bá a bá sọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò rí sọ, wọn ò mọ bọ́n ṣe máa wí, kò sí nǹkan kan. Ìjà àtọ̀tẹ̀ òun náà bá kiri. Ẹjẹ́ a máa gbọ́ lọ.
Ṣe bẹ́yìn lẹ mú ní fáwá ìwọ àti Prince lọ pé Prince mi ì mú nọ́mbà máa ná. Ṣe bẹ́yìn lẹ mú wá? Ó lè ní kíkẹ́ fobìnrin lẹ̀. Ẹni a lè ṣe gbogbo nǹkan tẹ́ni pé kọ́ ṣe. Ẹ̀yin ṣáà ó wà ń bẹ̀. Ká ló sí inú group yẹn sìn wèrè tó wọ̀ mú wa nítorí pé ò mọ nǹkan kan ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ gbá wà ní àtẹ̀mọ́, almost 400,000 ní bí òtàn gbélẹ̀ lọ́jọ́ náà lọ. A dẹ̀ dáwọ́ àwa bíi 10 yẹn. Àwa 10 gbogbo akọ́là dáwọ́, torí mo rántí tí mo bá ọmọ mi kan fà á pé kó lọ yọ owó tó kù nínú aṣojú ẹgbẹ́. Wọ́n yọ nínú aṣojú ẹgbẹ́, wọn náà fẹ́ gbà lọ́wọ́ àkàn lọ dá padà sí aṣojú ẹgbẹ́. Mo ní kò sí tó jọ. Mo ní ṣèbí Yorùbá Nation kan náà ni ó wà fún. Tó bá rántí bí orí ẹ̀ ti gbálẹ̀, ò rántí nǹkan kan mọ́. Ìwọ àti Prince, ìgbà yẹn lẹ wá wọ wèrè àti àwọn míì ní àárín ara yín tẹ́ ṣe wá ṣe àbòsí. Bípẹ́ ẹ̀mọ nǹkan tó tán sọ fún yín. Wọ́n lóbìnrin yìí ló máa ṣe àṣeyọrí iṣẹ́ yẹn.
Àṣeyọrí.
Ṣíìpù náà dẹ̀ mọ̀ pé wọ́n lè jọ ṣe àti ìgbà tí tó fara ẹ̀ withdraw ara ẹ̀. He intentionally withdrew himself. Wọ́n á sọ àwọn nǹkan míì sí tó dùn obìnrin yẹn gangan pé, ah, ọkùnrin chief ó withdraw lọ all of a sudden. Gbogbo rọ́pò wọn ní pé kó wá lọ Nàìjíríà, kó wá lọ ṣe rally inú, gbogbo rọ́ ní gbogbo yẹn. Obìnrin kan ló sọ pé wọ́n máa ṣe mask tó máa jọ Ìgbòho. A lot of things ló wà lẹ̀ tẹ́yìn kan ò mọ̀, tó jẹ́ pé wọ́n kàn dá rúdurùdu lẹ̀. Chief mọ òótọ́ ọbẹ̀, chief mọ òótọ́ ọbẹ̀. The only thing ni pé bàbá ò pẹ̀lú team wọn. Nǹkan tí chief fi withdraw nìyẹn, pé òun ò fẹ́ dá bàbá. Ibi tí ayé rẹ̀ ti ń bàjẹ́ gan-an nìyẹn. Amẹ́ríkà ní bàbá àgbàlagbà bá.
Ṣé ń gbọ́, ẹ̀yin èèyàn mi? Ṣẹ́yìn náà ti gbọ́? Ó ní nǹkan tí wọ́n ń plan ni pé kí wọ́n gbé Ìgbòho kán gbé sábẹ́ ẹ̀ Dúpẹ́. Ohun tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Wọ́n ti yọ Dúpẹ́ àtàwọn wèrè tó ń kó ra wọn kiri. Wọ́n nídìí, wọ́n mọ̀ kán nídìí Ìgbòho. Tẹ́ bá mọ iye owó tó ti ná, àwọn brothers wa Nàìjíríà, wọ́n kàn ń gbá wọn lọ left, right, center, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹ̀yin tẹ́ ń dáwó sọ́dọ̀ wọn, ẹ kú òfò àtàdánù o. Wọ́n wẹ́yàn tó máa dàbí Ìgbòho. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ti sá sábẹ́ yín, wọ́n gbowó yín, gbowó yín. Àríyàn kankan náà yín Àgbẹ̀kọ̀yà kẹ́tì ẹ̀ gbìyànjú bíi 20% ti Ìgbòho. Irọ́ lẹ̀ ń bá kiri, rádaràda lẹ̀ ń bá kiri. Ṣé ẹ̀ gbá wọn olódo? Ṣé ẹ̀ wọ́n gbá wọn àpòdà? Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó ní plan tí Onítìrí nídìí tí Dúpẹ́ sọ pẹ̀lú Ìgbòho, òun ni wípé wọ́n máa ṣe mask tó máa dàbí Ìgbòho. Ẹ gbà mí, ẹ̀yin èèyàn mi, ṣé tẹ́ bá ṣe mask pẹ̀lú ẹ̀ tó dàbí Ìgbòho, ohun Ìgbòho náà ẹ̀ tún yí, kò ní dàbí Ìgbòho? Okay, fine, all well and good. Kí ló dé? Ṣé dandan Ìgbòho ló ní láti declare ni? Ṣé Ìgbòho dandan Ìgbòho ni? Ṣé bó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà lábẹ́ ìjìnlẹ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀? Kí ló dé tí Onítìrí ò mú ìjìnlẹ̀ kó lọ ṣe mask tó dàbí ìjìnlẹ̀, kó fi ṣe kókó declare? Kí ló dé tí Onítìrí ò mú Òbútúkẹ́, ìyẹn Jimmy Facebook Lion, kó fi ṣe mask tó dàbí tiẹ̀, kó lọ mú kó declare? Ṣé dandan ni Ìgbòho ni? Ìgbòho kọ́ ló dàgún ilẹ̀ Yorùbá? Òun kọ́ ni kọ́kọ́ lọkùnrin. Gbogbo àwọn tí mo kà sílẹ̀ báyìí, ọkùnrin ni wọ́n, wọ́n sì lọ ṣálálu. Kúforíjì ń bẹ lábẹ́ yín. Ògùn pọ̀, èèyàn tó lè pọ̀ dídí ìlú run, ògùn pọ̀. Kí ló dé tí Kúforíjì ò lè bá yín declare, àtàwọn tó pọ̀ lóríṣiríṣi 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 lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Ẹ wá wá bẹ ṣe fẹ́ ti Ìgbòho pa. Ẹ máa gbọ́rọ̀. Ó wá ní ẹ̀ ńgbà tí Ìgbòho wá rí wípé wọn ò dá ti, wọn ò jẹ́ kí bàbá Akíntóyè mọ̀, òun ló jẹ́ kí Ìgbòho withdraw. Ìyẹn nìkan kọ́. Ní ìgbà tí ìyá yín Dúpẹ́ tó wá send lẹ́tà, torí Ìgbòho ní dandan òun ní láti rí lẹ́tà. Àwọn lọ́ọ̀yà ní kó béèrè lẹ́tà.
Ìgbà tó wá send lẹ́tà sí Ìgbòho ní a discover pé àfọwọ́kọ ni, kò tiẹ̀ lórí, kò ní ìdí, rádaràda wà láì bẹ́ẹ̀ mi gan bá draft lẹ́tà tí bá fún yàn, ó wà recognizable ju ti Dúpẹ́. Ta ló mọ Dúpẹ́? Ta ló mọ Dúpẹ́ ní Nàìjíríà? Ta ló gbórúkọ ẹ̀? Bó bá dárúkọ ẹ̀ tó ń sọ, àwọn èèyàn máa gbọ́. Mi ìmọ̀, mi ìmọ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ìmọ̀, mi ìmọ̀ lẹ́ everybody ń sọ. Tí Dúpẹ́ wá sọ̀rọ̀ ẹ̀ di kanna jẹ́gbọ́n. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tí Ìgbòho ní láti mọ̀, tí bàbá Akíntóyè ò ní láti mọ̀? Àìmá jẹ́ kí bàbá Akíntóyè mọ̀ náà sìn ṣé ẹ ti rí how market. Ẹ má wàá jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ yẹn nìkan. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ń gbé yín trabayé again o. Ẹ wá gbọ́. Mo wá fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ wá gbọ́ ní ṣísẹ̀ntẹ̀lé ìwé gan-an tí Dúpẹ́ lòun gbà tágbáyé tó lágbàáyé gbé fóun, kẹ́ lè mọ̀ wípé baba ńlá fake ni, kò lórí, kò nídìí, àlọ́wọ́ ni Dúpẹ́ fi kọ́. Ẹ wá gbọ́ argument wọn nínú ọ̀dọ̀ wọn bẹ̀. Bọ́n yẹn argue, àwọn gan mọ̀ pé ìwé yẹn kò lórí, kò nídìí, kò sọ́rí ìjó ń bẹ̀. Ẹ jẹ́ kán máa tàn yín ta, kẹ́ máa gbọ́. Ẹ jẹ́ kí jìnlẹ̀ máa stream 24/7, kó máa da, kó máa parọ́ fún yín. Ẹ jẹ́ kí oṣó yẹ kó ya wèrè kó máa parọ́ fún yín àtàwọn wèrè tó kù. Ó yẹ farabalẹ̀ kẹ́gbẹ́.
Platform àyè nǹkan títí dé kámẹ́rà, bọ́n ṣe lọ serve gọ́ọ̀mẹ̀ntì níwèé ẹ̀ bọ́n ṣe. Tẹ́ ẹ̀ bá nígbàgbé iṣẹ́ mọ̀ pé mi ni mo send gbogbo àwọn ilé tẹ́ send yẹn sórí platform àyè nǹkan títí dé kámẹ́rà, bọ́n ṣe lọ serve gọ́ọ̀mẹ̀ntì níwèé ẹ̀ bọ́n ṣe lọ sí kínní, gbogbo pé wọ́n lọ fídíò nǹkan kan, ìyẹn kọ́ là ń sọ. Èyí tí mò ń sọ ni pé acknowledgement yàtọ̀ sí pé ìwé tí a kọ tá a fi ránṣẹ́, eléyìí tí wọ́n receive, tí stamp àwọn tó ń dà wá láàmú yìí, tí stamp tí wọ́n tó wà pé àwọn gbà. Ó ní mo sọ pé ẹ̀sìká tó bá jẹ́ tó bá wà lọ́wọ́ tí irú ìwé yẹn sì bẹ́ẹ̀ ṣe fún wọn yẹn, gómìnà Lagos State ó ṣe acknowledge ìjọ yẹn. Ilé tó acknowledge yẹn, ó la máa scan, ó ló máa wà lọ́wọ́ àwọn èèyàn, kì í ṣe ìtẹ́kọ̀.
Àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ nísìnyí, lójú wọn ti ń là, tíyẹ wọn ti ń sọ pé ìwé gan tẹ wá sọ̀rọ̀ tẹ̀ ń tẹnumọ́ àgbáyé, àgbáyé, United Nations, United Nations, níbi tí ọ̀rọ̀ dé dúró sí yìí, wọ́n ní ìdí láti rí original copy. Òkè tẹ́ ò bá lè gbọ́ original copy lẹ̀, ṣé bí wọ́n ṣe photocopy àbí? Mi ìmà ríro eléyìí, ẹ̀ máa gbà mí o. Ìwé máa dá wá dógún nínú group Onídìrí Odúpẹ́. Àwọn ọmọ ẹni kò gbé photocopy original letter, document tó ní àwọn àgbáyé fi back ẹ. Òun làwọn tó ń tẹ̀lé, òun ni wọ́n sọ pé original ni, àwọn ò nídìí pé kẹ fáwọn ní ọ̀rìjó yẹn. Ẹ̀yin ẹ̀ kàn mú ẹ send ẹ̀, kẹ scan ẹ̀, kẹ send ẹ̀, wọ́n á photocopy, just photocopy. Ok, ẹ̀yin fúnra lára yẹn ẹ ṣe photocopy, kẹ send photocopy. Tẹ bá mú photocopy, tó bá mú dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àti gbogbo àwọn tí wọ́n believe or whatever, ok o, àṣàrí signatory àwọn United Nations bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má lọ ṣòfò mọ́fò o. Tẹ ẹ bá lọ kọ United Nations síbẹ̀, ẹ ti gbé, ẹ ti rugi oyin, ayé yín lu, ayé yín jóná. Ẹ mọ̀ pé ẹ lè ṣe photocopy yẹn, àjẹ́ ṣòfò mọ́fò. Ọlọ́run, nǹkan tẹ́ni yẹn sọ ń bí nìyẹn.
So àwọn nǹkan tó máa ń dèèyàn nìyẹn. Irú eléyìí tó ń fún president, èyí tó ń fi acknowledge, tó ń stamp sí ibi tó ń stamp sí yẹn, ẹ jẹ́ kó hàn nínú nǹkan tẹ́ ẹ máa ṣe. Kó jẹ́ scan ẹ, scan ẹ, àní ẹ mọ́ original, ẹ jẹ́ kó original wà lọ́wọ́ àwọn tó bá yẹ kó wà. Ẹ scan ẹ sórí, ẹ jẹ́ kí gbogbo èèyàn rí pé wọ́n acknowledge ṣe bẹ́ẹ̀ gbàwé. Irú ìgbà táwọn èèyàn wá tó wà ń bẹ̀ yẹn níbi rédíò yẹn tó yẹ pé kìíní kí dẹ́ ṣe pé gbogbo wọn máa kọ̀ kórìjọ síbi kan, àwọn kan máa wà tó máa wà surrounding, tó máa ṣọ́ ibi tí àwọn agbófinró Nàìjíríà lè fẹ́ gbà jáde. Gbàrà tó ti ń bọ̀ látọ̀kan yẹn, àwọn kan máa ti lọ pàdé àwọn yẹn, àwọn tó máa bá àwọn yẹn, bóyá wọ́n bí bọ̀, wọ́n máa bá wọn kan bẹ̀, àwọn yẹn náà máa pàdé wọn. Ah, tọ́lẹ̀ tó ní pé bíbá náà wọ́n máa lọ block wọn lọ́nà, wọ́n á dẹ̀ ní from where tó ti rí uniform lọ́rùn wọn, wọ́n á ṣe address wọn, wọ́n á dẹ̀ fi pé hàn wọ́n pé from the Yorùbá security làwọn. Èyí táwọn ọ̀gá wọn tó rán wọn ṣe táìjì tó acknowledge, wọn la máa fi hàn wọ́n. Gbogbo eléyìí tẹ́ sọ pé ìwé yẹn lóòótọ́ la rí ìwé yẹn, ìyẹn wà ń bẹ̀, ṣùgbọ́n ìtàn acknowledge ni mo ẹ bá rí pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, acknowledgement yẹn tẹnu ẹ ò mú eléyìí tí wọ́n fọwọ́ gbà, ìyẹn ló dé wọn pé ah, ok, nísìnyí nígbà tó ń gbàwé yẹn, wọ́n sọ pé àwọn gbà ní ìsòwé pé wọ́n gbà, àwa là ń sọ pé wọ́n á fún wọn. Tó bá láwọn òríwé wọn, òríwé náà nìyẹn. Ṣùgbọ́n eléyìí tí wọ́n acknowledge yẹn, tá bá fi wọn, ṣé wọ́n máa dìnnà yẹn? Nǹkan tá à ń tẹnu mọ́ nìyẹn. Kì í ṣe pé bóyá sọ pé àríwé mo ẹ̀ ní mi ìṣẹ́nu system, ṣé mo ẹ̀sà àgbọ̀n mi nígbà occupation. So èmi ò sí nídìí kíní mo wà bí mo ṣe wà yìí. Nǹkan tí mo wà áfà ni pé kí Yorùbá
Ṣé ti rí àwọn ọkùnrin wọn, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn, wọ́n béèrè fún original, ẹ scan, ẹ photocopy ibi tí àgbáyé stamp United Nations tó gbọ́wọ́ lu pim, ẹgbẹ́, everything, date, signature, everything. Ibẹ̀ yẹn gangan ó wà very important. Dúpẹ́ ò rí mú jáde. Ẹ ká ẹ lè mọ̀ wípé èṣù ń gbénú àwọn obìnrin tó ń tẹ̀lé Dúpẹ́, àwọn náà máa tì pa.
Àwọn náà máa ṣe kí ni? Àwọn náà tí wọ́n ti gbẹ́ kòtò, wọn ò mọ̀ pé kòtò tó jìnnà ń gbẹ́. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ṣe ń gbógun ti movement yìí, lẹ́ ń gbẹ́ kòtò ara yín àti ti Dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń gbẹ́ ló ń jì sí ibẹ̀ ni gbogbo yín máa kó sí. Tẹ́ bá ti kó sí, ẹ ò lè jáde o. Mo máa ń sọ fún yín, ìwọ̀nba ni kò gbẹ́ kòtò tá ìjìnà. Ṣe rí kòtò tẹ́lẹ̀ ń gbẹ́ fún Yorùbá Nation Movement, Bàbá Akíntóyè, Ìgbòho àti gbogbo wa, ẹ̀yin lẹ̀ ń kó sínú ẹ̀. Ẹ wá gbọ́ lára àwọn tó ń gbógun ti Dúpẹ́ tí ò mọ̀, tí Ọlọ́run fi ṣe lénìní fún Dúpẹ́ láti tipa. Ó yá, gbóhùn sókè jọ.
So ọmọ Yorùbá ni mí, Yorùbá ni wọn mi. Ẹ káàlẹ́ o, daddy wa Mr. Benjamin, ẹ rọra sà, ẹ ǹlẹ́ sà. Àti àná bí nǹkan kan lè ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìwé yìí. Wẹ́ bóyá mi ì mọ time tẹ wà lórí, tẹ ti wà lórí ọmọ Yorùbá ni mí, torí that was the time tó send ìwé yìí sórí platform yìí. Wọ́n ti send ìwé yìí sórí platform for everybody pé ká lọ print ẹ̀ náà. Wọ́n ti send ẹ̀, but kò yé mi gbogbo ọbẹ̀ yín tẹnumọ́ ọ̀rọ̀ ìwé yìí, ọ̀rọ̀ ìwé yìí ò bò, kì í ṣọ̀rọ̀ tó búra rárá. Ó gbára lọ download ẹ̀ náà, ta lọ ṣe. Most of us la download ẹ̀, ta lọ ṣe náà.
Ìwé tó ń sọ yìí, fake ni o, fake ni o. Ẹ wá gbọ́, ìgbà tọ́lọ̀ máa bá ti woman tó sọ̀rọ̀ yìí jẹ́, kò mọ̀ wípé máa yìí tó ń sọ̀rọ̀ tó dá lóhùn yìí, òun náà ló kọ́kọ́ gbé ìwé yẹn lọ́wọ́ ní fake ìwé tí Dúpẹ́ ní. Mo sọ fún yín pàfọwọ́ kan ni òun ló kọ́kọ́ rí ìgbàgbà yẹn tó photocopy ẹ̀ tó jù sórí platform tí gbogbo wa rí bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá nígbàgbé, ṣé ẹ mọ̀ pé mi ni mo send gbogbo àwọn ilé tẹ́ send yẹn sórí platform, àti nǹkan títí dé kámẹ́rà, bọ́n ṣe lọ serve gọ́ọ̀mẹ̀ntì níwèé ẹ̀, bọ́n ṣe lọ ṣe kínní, gbogbo pé wọ́n lọ fídíò nǹkan ìyẹn kọ́ là ń sọ. Èyí tí mò ń sọ ni pé.
Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀ ṣá, fake ni, fake ní gbogbo ẹ̀. Ẹnu lásán ni Dúpẹ́ ń jà, kò ní connection síbì kankan. Ìdàrúdàpọ̀ tó ń ṣe yìí, òun náà ni nǹkan tó fẹ́ wáyé wá ṣe. Ọlọ́run dẹ̀ fi gbà lójú ká ẹ lè mọ̀ wípé èyí tó ń ṣe wọn ò tí ì bọ́ ń bẹ̀ o. Wọ́n tún ti ń mọ gegele lórí gegele. Èmi tún ti bọ́ síta wá pariwo o ní tèmi o. Wọ́n tún ti ń plan míì, oògùn míì wọ́n ṣò oògùn. Tẹ́ bá mọ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń dáwó sínú òmìnira, oògùn náà fowó yín ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pé oògùn tó ń ṣe láti fi lè support movement kó máa move lọ síwájú ní kó dàbẹ̀ better. Wèrè náà jọ ń bá kiri. Tẹ́ bá nírọ́ ni mo pa, ẹ̀jẹ̀ àgbọ̀ ìkan lára wọn ni Kúforíjì ló jẹ́.
Mo kí gbogbo wa pátápátá o. Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi o, mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n, mo kẹ́yìn májòbàjẹ́ ilẹ̀ káàró òjìrè, mo kí yín o. Mo ní ògbà tọ́ yín, mo kí yín bàbá mi, àrítẹnugbó bí ọwọ́ o, mo kí yín. Tó gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ rán mi àti ìwádìí tẹ́ni ṣe tó, mo ti jíṣẹ́ yín. Àwọn tí à ń retí lọ́jọ́ náà, wọn ò ní ju 80 lọ, àbí kán pọ̀ ju 80 yẹn lọ, 80. Ṣùgbọ́n estimate ti hòtẹ́ẹ̀lì àti lílọ àti bíbọ̀ àwọn bàbá yìí, ibi tó máa sùn sí àti bá a ṣe máa gbé wọn wá, gbogbo rẹ̀ ò ju 370 lọ, 370, 370. Kódà wọ́n ti béèrè wípé ṣé Friday yìí, èmi sì jẹ́ kó di mímọ̀ pé kìnnì kan náà ló ti sọ pé bóun bá ti sílé, kẹ́nikẹ́ni má dábàá lẹ́yìn òun. Tí a bá ti mọ̀.
Another ₦370,000 òun ni Kúforíjì ń béèrè yìí. Babaláwo, èmi ò rí rí, ó fìgbà kan wà ní group mi ká tó yọ dànù. Babaláwo ló pe rẹ̀, ó dẹ̀ lóyún ògùn pọ̀ lọ́wọ́ òun. Ṣe tún ti rí nǹkan tó ń fi gbogbo owó tó ń gbà lọ́wọ́ yín, nǹkan tó ń fi ṣe nìyẹn, nǹkan tó ń fi ṣe nìyẹn. Ṣebí gbà tẹ́yìn ń dáwó sọ́dọ̀ títí wa ní ọ̀dà bàbá Akíntóyè, ṣẹ́yìn ò rí rally? Ẹ rí gbogbo ẹ̀ bó ṣe yẹ yín, tó ṣe yẹ everybody, tínú gbogbo wa jọ ń dùn, tá à ń ṣe ṣùgbòṣùgbò, tí gbogbo wa tá à ń jó, tá à ń be happy. Ẹ àwọn nǹkan tẹ́ fowó tó ń dáwó ọ̀pọ̀lọpọ̀ owó fún, à ń ṣe ẹ̀dẹ̀ ń fojú rí bọ́ títọ́dọ̀ Dúpẹ́ yìí báyìí sìn, oògùn ló fi gbogbo owó tẹ̀ ń dá sínú òmìnira ọ̀dọ̀ ẹ̀, oògùn ló fi ń ṣe. Owó eléyìí tẹ́ ẹ dá tọ́nà fẹ́ jáde fún Adelé náà, owó yẹn tó ti mẹ́hẹ́ o. Ṣé ẹ rí Adelé? Ṣé Adelé padà rí lédè? Rárá, amúlùúdùn náà lọ hijack. Wọ́n tún ti ń plan mi. My question to you now tí mo fẹ́ kó bá mi kọ síbi comment section, bẹ́yẹ̀ lè bá mi ní rí ìbéèrè sí, àbí kẹ́yìn náà bá mi béèrè, torí mò ń bi mí, èmi náà ń bi yín, ẹ̀yin náà mi ìmọ̀ bóyá ẹ máa rẹ́yìn tẹ́ máa bi ẹ help ayé mi. Kí ni wọ́n tún plan o? Torí ẹ gbọ́ Kúforíjì, àbẹ́yìn ò gbọ́ báyìí. Ó ní àwọn 80 people, mo lè tuntun play fún yín. Ó ní àwọn 80 people ni wọ́n ń bọ̀, hòtẹ́ẹ̀lì tí wọ́n máa dé sí, àwọn tó ń gbé bọ̀ àti iye èèyàn tó ń fẹ́ gbé wá, ipe èèyàn tó ń fẹ́ wá gbé wá yẹn, ipe at hotel at everything ẹ̀, òun máa need ₦370,000. Tàná ń gbé àwọn wo ní 80?
Ẹ jẹ́ àtútù gbọ́.
Mo ní ògbà tọ́ yín, mo kí yín bàbá mi, àrítẹnugbó bí ọwọ́, mo kí yín. Tó gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ rán mi àti ìwádìí tẹ́ni ṣe tó, mo ti jíṣẹ́ yín. Àwọn tí à ń retí lọ́jọ́ náà, wọn ò ní ju 80 lọ àbí kọ́ pọ̀ ju 80 yẹn lọ, 80. Ṣùgbọ́n estimate ti hòtẹ́ẹ̀lì àti lílọ àti bíbọ̀ àwọn bàbá yìí, ibi tó máa sùn sí àti bá a ṣe máa gbé wọn wá, gbogbo rẹ̀ ò ju 370 lọ, 370.
Ẹ gbà wá o, ẹ bá wa pariwo síta. Onítìrí tún ti fẹ́ ṣe mí o, ó tún ti fẹ́ ṣe mí. Èyí tó fẹ́ wá ṣe báyìí, àmọ́ nǹkan tó fẹ́ ṣe sí. Èmi tún ti ń fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé bàbá Akíntóyè, Ìgbòho, bàbá Yílóge, èmi, ìwọ, gbogbo wa ta wà lọ́dà leadership bàbá Akíntóyè, a ò mọ̀ nípa nǹkan tó ń ṣe. Bàbá olóòtú mi tí ìráyè títí yín bàbá, ṣé ẹ ti ń gbọ́ sìn àti sọ sìn? Torí ìgbà tó jẹ́ wípé ẹ máa fi ojú ọ̀nà lẹ̀, igbó lẹ máa torí bọ̀. Nǹkan tó bá pè yín, òun lẹ máa ṣe. So gbogbo ẹ̀yin tẹ máa gbóòótọ́, tẹ máa wá irọ́ kiri, a tó ti ń pariwo fún yín o. Torí ìgbà tó bá tó ti lọ ṣe nísìn, lẹ máa sọ wípé Yorùbá Nation ni o, òmìnira 2022, lead by Modúpẹ́ọlá Onítìrí, òun ló ń lead wọn. Èyí tẹ́ gbọ́ voice note láti Kúforíjì ló ń jẹ́, babaláwo ló pera ẹ o, èmi ò mọ̀. Ṣé ti rí gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, bí wọ́n ṣe ń plan, bó ṣe ń gé wọn lọ́wọ́ náà bòrùka? Èmi wá fẹ́ fi àsìkò yìí pariwo fún gbogbo wa wípé ẹ má jẹ́ kó mọ lọ́dọ̀ mi nìkan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sábẹ́ comment section yìí, ẹ bá mi ṣe ẹ̀yin tẹ́ bá lè ṣe ẹ̀dọ́dọ̀ bàbá olóòtú, gbogbo àwọn tó bá yẹ ká ẹ rò pé wọ́n ní láti gbọ́ òtítọ́ kó tó di pọ́n tún ṣe another strike tó tún máa pariwo Yorùbá Nation, Ìgbòho, bàbá Akíntóyè, ẹ bá wa pè dọ́dọ̀ wọn kí wọ́n mọ̀. Ẹ bá mi pè káàkiri gbogbo ibi tẹ́ bá mọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé bó ṣe ń gborílẹ̀-èdè lélẹ̀? Mo bí wá, ṣé bí wọ́n ṣe ń gba orílẹ̀-èdè lélẹ̀? Orílẹ̀-èdè, not family, not group, not street, orílẹ̀-èdè, whole nation. Ẹ̀yin bàṣẹ̀jẹ́ òbí tí ń sọ nígbẹ̀rùn ẹ̀, èmi máa ṣe wọn bá tágbára tèmi má lè ṣe. Ẹ lè sọ pé tèmi pọ̀ jù, ṣùgbọ́n history á judge every one of us. Gbogbo nǹkan tó ní kálukú bá ṣe fún orílẹ̀ ìran bàbá ẹ̀, ilẹ̀ àwọn onílẹ̀ á dá fún oníkálukú wa, wọ́n á dà, wọ́n á dà. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ̀yin náà rí sí báyìí? Ṣe ti ń gbọ́ báyìí iye tí wọ́n ná tó fi ń gbé onífá onífá nìkan kọ́? Ṣe ti gbọ́ gbogbo oògùn tó ń ṣe? Wọ́n tún ti ń plan mí. Bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ pariwo síta. Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ mí o. Ire o.